Àwọn méjèèjì yọ ara wọn bí Bólú ṣe kú. So Bólú ló wà nínú mọ́tò àti girlfriend wọn. Èmi wò pé n tó ṣẹlẹ̀ níbẹ̀ ó ní pé kì í ṣe ìbọn tán mú lọ́wọ́ náà tó fi pa Bólúwatifẹ́, torí ọ̀bẹ ni wọ́n rí, ojú ọ̀bẹ ni wọ́n rí níbi ikùn rẹ̀ tí wọ́n fi kó ìfun rẹ̀ jáde láti yọ nǹkan tó wà ní inú rẹ̀. Inú ìbànújẹ́ ìpayín keke òun ni ìyá rẹ̀ wà àti gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀. Òun nìkan sì ní last hope tí ìyá rẹ̀ ní láti lè gbáyé. Ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo wà níwájú yín ní wákàtí òwò yìí láti bẹ̀bẹ̀ fún justice tí Bólúwatifẹ́ Ọmọnìyí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dìde sí case yìí.
The body of a young nurse was discovered without a womb after a night outing in Ibadan. The nurse, Omoniyi Boluwatife, was found dead and evacuated by the police in Ibadan, the Oyo State capital. Boluwatife, a graduate of Lead City University, was on Tuesday inducted into the Nursing and Midwife Council of Nigeria, according to reports. She had reportedly gone to celebrate her recent induction into the nursing profession at a nightclub on Tuesday night before she died. In a recent viral video, the body of Boluwatife was seen on the floor. A source who preferred to be anonymous told the media that prior to the night before the incident, Boluwatife had seen her mother off to the motor park after she traveled from Port Harcourt to join her in the celebration of her induction into the nursing profession. He added, "Boluwatife was a member of my church. In fact, she gave testimony about her graduation last week Sunday after she cleared the carryover course delaying her graduation. She is a gentle person, and to hear the news of her death broke me." Reacting to the news of her death, the club where she reportedly went, Copacabana, denied that the incident happened within the premises, adding that their management would not take responsibility for incidents that occur outside their premises. In a press statement that was made available to our correspondent on Friday, the management said, "It saddens our heart to hear about the tragic event that happened to some customers after leaving our facility. However, as a nightclub, we cannot take responsibility for incidents that occur outside our premises, although our thoughts and prayers are with the victims and their families. Our nightclub prioritizes the safety of all our patrons. Our venue is equipped with top-notch security system, making it one of the most protected facilities in the city of Ibadan." Reacting to the development, Oyo State Police Public Relations Officer Superintendent Adewale Osifeso said an investigation has commenced into the matter, adding that updates would be provided accordingly.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti lápapọ̀, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí, nítorí pé ní ọjọ́ kejì a gbéra, a lọ sí police station tí wọ́n ti gbé ọmọ yìí lọ sí ilé ìwòsàn ní mọ́ṣúárì tán ti lọ deposit ẹ̀ síbẹ̀. Ibẹ̀ láti pàdé ẹni tí ó invite ẹ̀ lọ sí club léyìí tó ṣe boyfriend ọmọ yìí pé láti bá kẹ́yẹ induction tó ń ṣe lọ́jọ́ Tuesday.
A fẹ́ lọ síbi ọ̀rọ̀ tí ọmọkùnrin yẹn sọ, ṣùgbọ́n báwo lọmọkùnrin yẹn ṣe dé police station? What a coincidence, what a coincidence! Nígbà tí àwọn ẹbí Bólúwatifẹ́ Grace Ọmọnìyí, nígbà tí wọ́n rí òkú ọmọ wọn tó ṣe graduation lánàá, tó ṣe induction yunifásitì kan nílẹ̀ Ìbàdàn, òun ló ti parí. Ìgbà tó parí ní yunifásitì yẹn, owó induction three point ₦3.8 million tó máa san láti ṣe induction, ìyá yìí lọ gbà ní gbọ́múlé láǹtà ni.
₦8 million.
Kẹ́ ẹ lè mọ level tí ìyá rẹ̀ wà. Ẹni tí ń bá wa sọ̀rọ̀ yìí, àbúrò ìyá rẹ̀ ni. Ìyá kan náà, bàbá kan náà ló bí ìyá tó bí Bólúwatifẹ́ tí wọ́n pa yìí. Ó jáde o, ó sì lọ bọ́ ọmọkùnrin náà. Nǹkan tá a rí lẹ́yìn ìgbà náà ni pé wọ́n bá òkú Bólúwatifẹ́ lójú títì, lifeless, lifeless ni wọ́n bá Bólúwatifẹ́ lójú títì kó tó di pé délé ìwòsàn, káwọn family rẹ̀ àtìyá àtàbúrò kan tó lọ sí tọlọ́pàá. Níbi tá a bá dénú tọlọ́pàá ni ẹ wà lọ́mọkùnrin kan, àwọn méjì wọlé pẹ̀lú ọlọ́pàá. Àwọn wo làwọn méjì tó wọlé yìí? Ẹni àkọ́kọ́, ó jẹ́ ọ̀rẹ́kùnrin tó pe Bólúwatifẹ́ lálẹ́ ọjọ́ tó jáde tí ò fi wọlé mọ́. Ẹni kejì jẹ́ ọ̀rẹ́ ọmọkùnrin yẹn tí wọ́n jọ jáde.
Wọ́n ṣe gbé Bólúwatifẹ́ lálẹ́ ọjọ́ yẹn, wọ́n gbé Bólúwatifẹ́ lọ sí ilé ijó kan nílẹ̀ Ìbàdàn tó wà ní Bódìjà, torí pé ọmọkùnrin yìí náà wọ́n ló ń ṣiṣẹ́ ní department tí wọ́n ti máa fa sísà nílé ijó ọ̀hún ní Bódìjà ńbàdàn. Ilé ijó tó tóbi ni o, ìní júwe jù bá ń lọ. Ọmọkùnrin yìí ìgbà débẹ̀, àwọn nǹkan kan ṣẹlẹ̀, ṣùgbọ́n ẹnu ara rẹ̀ ni ó fi sọ. Ṣùgbọ́n bó lọmọkùnrin ń ṣe wá bá wọn police station lásìkò táwọn gan débẹ̀, bó ṣe jẹ́ rèé o. Ọlọ ńgbà tí gbogbo nǹkan parí tán, yọ sọ̀tàn, ó lọ ságọ́ ọlọ́pàá, ó mú lọ́ọ̀yà lẹ́yìn, ó lọ report tó sọ pé ó ṣẹlẹ̀, ó mú agbẹjọ́rò lẹ́yìn láti lọ report tó ṣẹlẹ̀. Ordinarily sir, máa téèyàn bá fẹ́ lọ report tó ṣẹlẹ̀, téèyàn nídìí agbẹjọ́rò ní time yẹn ṣá, pé o fẹ́ lọ report, tó o bá ti wà prepared, because tí wàá yẹ pé ṣẹlẹ̀ tó prepare fún nǹkan kankan ṣẹlẹ̀ wà tèèyàn kan lọ, wọ́n pààyàn kan náà, àwọn tẹ́jọ́ ń lọ, ọ wàá ṣẹ̀ṣẹ̀ wá agbẹjọ́rò lọ kó o tó lọ report fọlọ́pàá. Ẹ̀yin èèyàn mi, sẹ́ ń bá mi fìlà ká ìbálò, torí mi ọ̀gbọ́n tààrà o. Mo rẹ̀ tún ti dé pẹ̀lú analysis mi, torí pé bá a bá ń follow case báyìí, a máa mú àwọn nǹkan tó bá làákàyè mu tàbí tó tako làákàyè nínú ìwà, a máa mú wá sétí gbọ̀yìn tẹ́ ẹ̀ mọ́ bá mi gbé yẹ̀ wò. Èèyàn kan tí ò prepare tẹ́lẹ̀ pé tá a bá ti ṣe nǹkan báyìí, tá a ṣe nǹkan báyìí, tó kù tá a ṣe ní, tá a ṣe ní, òun àti ọ̀rẹ́bìnrin rẹ̀ ṣe é máa jọ kọjá lọ, tí ṣẹlẹ̀ kan ṣẹlẹ̀ fọ́rẹ́bìnrin rẹ̀, sọ pé ọ̀dọ̀ agbẹjọ́rò ni ó gbà lọ, pé ẹja lọ report ní tọlọ́pàá. A lè sọ ná bóyá ó smart, ó tètè ronú dáadáa pàgbẹjọ́rò lọ́kàn tiẹ̀. Wọ́n sá wọlé, ó ti lọ police station kan tí kì í ṣe bẹ̀ yẹn kó tó di pé wọ́n wá mú wọn wá sí agbègbè Yemẹtu. Ìbéèrè wa tún jẹyọ ń bì: ṣé ọlọ́pàá ló sọ pé a ti rí ṣẹlẹ̀ tó jọ ní Yemẹtu, ẹja lọ Yemẹtu, àbí òun ló sọ wípé Yemẹtu ni wọ́n já ọmọbìnrin yẹn sí nígbà tí wọ́n pa á tán tí ìrìn àjò fi jẹ́?
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, òkú Bólúwatifẹ́ ò gbọ́dọ̀ kú gbé, torí pé inú ìbànújẹ́ ìpayín keke òun ni ìyá rẹ̀ wà àti gbogbo àwọn mọ̀lẹ́bí rẹ̀. Ó ní kété tí àwọn dé sí inú club yìí, táwọn bẹ̀rẹ̀ sí ní jó, táwọn ọ̀dà fóúnjẹ, táwọn ṣe, táwọn jẹ, táwọn mu, lòun lọ ń yọjú sí àwọn tí wọ́n wà ní department, caesar department tóun ti ń ṣiṣẹ́, tóun sì ń fojú kejì wo Bólú níbi tó jókòó sí, tóun lọ ń fún un ní gbogbo nǹkan tó fẹ́. Ó ní àwọn ṣá party, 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 party tó fi di 3 a.m. ní àárọ̀ ọjọ́ kejì lóru gànjọ́. Ó ní ó sọ, ó ní bí àwọn ṣe ń lọ lójú ọ̀nà ní aago médédé bí aago 3 tí àwọn ń lọ sílé pé káwọn lọ sùn, pé táwọn ṣe ti tó gẹ́, báwọn ṣe dé ojú ọ̀nà lòun notice pé àwọn mọ́tò kan ń bọ̀ lẹ́yìn àwọn. Ó lóun sọ fáwọn tó wà nínú mọ́tò pé torí òun ló drive ọkọ̀, Bólúwatifẹ́ ló drive. Ó ní bóun ṣe ń sọ fáwọn tó wà nínú mọ́tò ni pé àwọn tó sì ń bọ̀ lẹ́yìn sì jọ kidnapper o, kidnapper náà sì jẹ́ o, torí bí wọ́n ṣe ń wa mọ́tò tó ń wà sọ́tún wà sósì. Ó lóun ó dé stage kan tó jẹ́ pé òun dúró lójú ọ̀nà, òun study wọn pé wọ́n kọjá lọ síwájú òun tóun ò rí iná wọn mọ́. Òun ní gbogbo ìgbà tá à ń sọ yìí, òun ti wà lẹ́nu ọ̀nà tó yà sínú estate tí òun lọ. Ó ní bóun ṣe cross síbi ẹnu ọ̀nà pé kí gateman ò sílẹ̀kùn estate kóun ó wọlé. Ó ní bóun ṣe dẹ́nu ọ̀nà lòun rí tí ọlọ́kadà kan wà ńbẹ̀ tó ń mú fóònù dání, tẹ́nìkan jọ ń sọ̀rọ̀ tó bígbà téèyàn fúnra èèyàn ní nọ́mbà. Ó ní bẹ́ẹ̀ ni gateman múra láti ṣí ilẹ̀kùn géètì fóun pé kóun wọlé. Bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n ń tẹ̀lé òun bọ̀ tẹ́lẹ̀ kàn park sí ẹ̀yìn òun náà kàn sọ̀kalẹ̀, lòun rí tó fa ilẹ̀kùn handle mọ́tò tóun wà níbẹ̀ pé bígbà téèyàn fẹ́ ṣílẹ̀kùn mọ́ èèyàn. Ó ní bóun ṣe rí pé ó fẹ́ ṣílẹ̀kùn lòun wò pé kí a ló ṣẹlẹ̀, kí ló dé, kí ni? Ó ní bẹ́ẹ̀ ló pariwo pé kèé mọ̀ sọlọ́pàá, ó lè mọ̀ làwọn, ló bá fìdí ìbọn rẹ̀ jan windscreen tó wà ní driver side. Bẹ́ẹ̀ ni glass ọkọ̀ yìí fọ́. Ó ní bóun ṣe rí pé wọ́n ti fọ́ glass ọkọ̀ yìí, lòun fi mọ́tò sí reverse, ní mọ́tò ń gbá mọ́tò tí ó wà lẹ́yìn. Ó nígbà yìí lòun wá realize pé kò sí nǹkan tóun fẹ́ ṣe mọ́, pé kò ju káwọn surrender lọ. Làwọn òun wá sọ̀kalẹ̀, òun sílẹ̀kùn. Ó ní wọ́n kó àwọn, bó ṣe kó àwọn mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n kó wọn sínú mọ́tò. Àwọn tí wọ́n kó wọn yìí, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ ilẹ̀kùn. Ó ní wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní drive lọ nìyẹn. Bí wọ́n ṣe ń drive lọ, bí wọ́n ṣe ń drive lọ, èyí tó wà lẹ́yìn boot ń sọ̀rọ̀. Ó ní bẹ́ẹ̀ ni òun gbóhùn Bólúwatifẹ́ tóun ẹ̀ ń gbọ̀n tó sọ pé, "Ah, ayé, ẹ gbà wá, ẹ gbà hùn, ẹ gbà hùn, ẹ gbà hùn." Èyí tó wà lẹ́yìn boot sọ pé ẹ̀ẹ̀kan péré lòun gbọ́ tí wọ́n kàn yìnbọn gbàù. Ó ní láti ìgbà tó ti yìnbọn ẹ̀ẹ̀kan ìgbàù ni òun ò ti gbọ́ ohùn Bólúwatifẹ́ mọ́. Èyí tó wà nínú mọ́tò sọ pé bí wọ́n ti ń sáré lọ lórí eré, bí wọ́n ti ń sáré lọ lórí eré, Lòun kàn sílẹ̀kùn, lòun kàn fò síta lórí eré, lòun bá ń sá lọ lórí mọ́tò tó ń lọ ní motion. Ẹ dákun, ẹ gbà mí. Ó fò sílẹ̀ lórí mọ́tò tó ń lọ ní motion. Bó ṣe sọ̀rọ̀ débẹ̀ ni àwọn ọlọ́pàá yẹn lọ yẹ ara rẹ̀ wò pé bóyá ibi tó fi ṣèṣe kankan wà ní ara rẹ̀. Kò sí ibì kankan tí wọ́n rí ní ara arákùnrin tó lòun fi ṣèṣe. Bẹ́ẹ̀ ló fẹ́ na ọwọ́ ọrùn ọwọ́ sí wọn pé ọrùn ọwọ́ òun rọ̀. Wọ́n ní tó gbẹ́nu ẹ̀ sọ́hùn pé ọrùn ọwọ́ rẹ̀ wo ni ó wọ́ tó fi ń han àwọn, kò sí àpá kankan lára rẹ̀, òun yóò ṣe jábọ́ láti mọ́tò tí nǹkan kan ò ní ṣe. Àwọn méjèèjì yọ ara wọn bí Bólú ṣe kú. So Bólú ló wà nínú mọ́tò àti girlfriend wọn. Èmi wò pé n tó ṣẹlẹ̀ níbẹ̀ ó ní pé kì í ṣe ìbọn tán mú lọ́wọ́ náà tó fi pa Bólú wá ti fẹ́, torí ọ̀bẹ ni wọ́n rí, ojú ọ̀bẹ ni wọ́n rí níbi ikùn rẹ̀ tí wọ́n fi kó ìfun rẹ̀ jáde láti yọ nǹkan tó wà ní inú rẹ̀. Kì í ṣe ìbọn jẹ́ ìbọn tí wọ́n mú lọ́wọ́.
Wọ́n kó ìfun rẹ̀ jáde.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n kó ìfun rẹ̀, wọ́n là á nínú.
Wọ́n là nínú.
Wọ́n kó ìfun rẹ̀ jáde.
Wọ́n kó ìfun rẹ̀ jáde, wọ́n yọ nǹkan ní inú rẹ̀.
Ojú ara rẹ̀ ńkọ́?
Wọ́n yọ nǹkan lójú ara rẹ̀ náà sà. Ibi tá a ti mọ̀ pé wọ́n yọ nǹkan lójú ara rẹ̀ ní pé ńgbà tí a dé mọ́ṣúárì, wọ́n ṣí òkú rẹ̀, ìyá rẹ̀ rí, wọ́n sì fi gbogbo ẹ̀ hàn wọ́n. Ó ní ìtẹ̀mí rò níbẹ̀ yẹn nìyẹn o, pé bóyá wọ́n gún Bólúwa ti fẹ́ lọ́bẹ̀ níkùn láti yọ nǹkan lára rẹ̀. Gbogbo tí mò ń sọ yẹn, ara ilé mi gan mọ̀ pé wọ́n lọ, it's a framework, wọ́n lọ frame ẹ̀ ni. So wọ́n ti ju òkú Bólúwa ti fẹ́ sílẹ̀. Ẹ jẹ́ kí n mọ bá sórí tó náà ń sọ lọ. Wọ́n ti ju òkú Bólúwa sílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì ní Yemẹtu. So wọ́n gbéra, ó ní wọ́n gbéra, wọ́n bẹ̀rẹ̀ sí ní wa mọ́tò yìí lọ síwájú. Mọ́tò yẹn wọ́n fi ń sáré lọ, bó ṣe according to bó ṣe ń sọ lọ. Ó ní wọ́n fi ń sáré lọ, wọ́n fi ń sáré lọ, wọ́n fi ń sáré gbà tó débì kan, wọ́n kàn sáré dúró lójijì. Ó ní bí wọ́n ṣe dúró lójijì ni wọ́n sọ̀kalẹ̀, ni wọ́n mú òun kúrò lẹ́yìn boot. Wọ́n ẹ̀sẹ̀ wá mú òun wọlé sínú mọ́tò lẹ́yìn láàrin. Wọ́n wá sọ fún òun pé tí òun ò wá cooperate, òun ó yìnbọn fún wọn. Ní wọ́n á tún wá gbé case pé wọ́n fẹ́ gba ransom wọlé, wípé èlò owó wà l'account rẹ̀. Wọn ò béèrè pé èlò wà l'account rẹ̀ nígbà tí wọ́n mú. Ó ṣe wá jẹ́ pé nígbà tí wọ́n pa á ni wọ́n tó ń béèrè tó wà l'account rẹ̀, pé èlò ló wà l'account rẹ̀, pé báǹkì mélòó ló ní. Kó mọ̀ parọ́ fáwọn. Òun sọ fún wọn pé báǹkì kan lòun ní. Ó ní wọ́n ti mọ̀ pé rọ́ lòun pa, pé ìwọ ó ṣe wá ní báǹkì kan, ìwọ tó ní mọ́tò. Ni wọ́n fi ìdí ìbọn jẹun òun. Bẹ́ẹ̀ ni àwọn ọlọ́pàá lọ bá láti wò lẹ́yìn pé ibo náà ti fìdí ìbọn jọ, mark wo ló wà lára rẹ̀. Wọn ò rí mark kankan ní gbogbo ẹ̀yìn rẹ̀ tó lè ṣe pé bóyá wọ́n ti ẹ̀ ná. Ó fresh láti òkè, láti orí títí dé ìsàlẹ̀, kò sí mark kankan ní ara rẹ̀ tá lè fi sọ pé bóyá wọ́n jìn níbọn tàbí wọ́n jẹ̀ ní ẹ̀sẹ̀. So ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní threat òun nínú mọ́tò. Wọ́n bẹ̀rẹ̀ sí ní na arábìnrin kejì tí wọ́n gbé ní club yìí láti mọ̀ bóyá pé láti sọ fún pé wọ́n ti òun bẹ̀rẹ̀ sí ní pariwo pé à cooperate pẹ̀lú wọn o, wọ́n ti fi nǹkan ṣe ọmọ yẹn o, wọ́n ti fi nǹkan ṣe ọmọ yẹn o, cooperate pẹ̀lú. Bó ṣe ń sọ, ó ní wọ́n ti fi nǹkan ṣe ọmọ yẹn pẹ̀lú ń ba òun ká má worry, òun cooperate pẹ̀lú wọn, gbogbo nǹkan tó bá fẹ́ kí wọ́n sọ fún òun pé òun ò fún wọn. Ó ní báyìí ni wọ́n ń drive mọ́tò lọ síwájú, wọ́n kàn débì kan, wọ́n dúró, wọ́n mú àwọn méjèèjì sọ̀kalẹ̀. Ó jẹ́ kó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé àwọn mẹ́ta péré ni àwọn tí wọ́n pàdé àwọn nínú mọ́tò láwọn kidnapper yìí. Ó jẹ́ kó yé wa pé àwọn mẹ́ta péré ni wọ́n. Wọ́n gbé òun lọ sínú igbó kan níbi tí nursery and primary school kan wà níbẹ̀ tí ò tí ì sọ orúkọ school yẹn bọ̀. Ó ní tán bá fẹ́ tẹ̀lé òun lọ, òun ò mú wọn lọ síbẹ̀. Ó níbẹ̀ ni wọ́n ti ní kóun dojúbolẹ̀. Tóun ṣe dojúbolẹ̀ tán ni wọ́n rí ATM Opay lọ́wọ́ arábìnrin tí wọ́n gbé lólóṣó, tí ọ̀rẹ́ rẹ̀ gbé lólóṣó, ìtókù òun méjì nìkan nínú èyí tí Bólúwa ti fẹ́ ti wà lójú ọ̀nà, tí ọ̀rẹ́ arákùnrin ìtànjọ wà nínú mọ́tò náà ti fẹsẹ̀ fẹ́, tóun ti escape, tó lóun ti sá lọ, bó ṣe ń sọ story ọ̀hún. So bó ṣe dé, wọ́n ṣe dénú nursery and wọ́n ní kóun dojú bolẹ̀. So náà bẹ̀rẹ̀ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ìbẹ̀rẹ̀ sí ní bá Bólúwa ti fẹ́ sùn, tí kan gbébọn sí òun létí, tí kejì ṣe kúrò ńbẹ̀ ní kẹta, bó ṣe ń sọ nìyẹn o. Bí kẹta ṣe kúrò ńbẹ̀ ní kejì bọ́ síbẹ̀, ló ń bá arábìnrin tí wọ́n gbé lólóṣó ní club yìí lálẹ́ ẹjọ́ náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá sùn. Ó ní bí wọ́n ṣe bá sùn tán ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ó yá, èló ló wà l'account rẹ tó bá fẹ́ ká pa ọ́ dànù? Ó lóun ṣí àpò account òun fún wọn, bíi 50 something plus ló wà ńbẹ̀. Ó ní wọ́n ní kóun ó ṣe transfer rẹ̀ sínú account ọmọbìnrin tí wọ́n gbé ní olóṣó ní club, tí àwọn tó máa fẹ́ gba ransom lọ́wọ́ èèyàn, ṣé ọwọ́ olóṣó tí wọ́n gbé ní club, account Opay rẹ̀ tí wọ́n rí ATM card ẹ̀ lọ́wọ́ rẹ̀, sóun ló yẹ kí wọ́n sọ pé kó ṣe é sí. So wọ́n ní kó ṣe 50 something thousand plus tó kó alákàntì ẹ̀, kó ṣe sínú account ọmọbìnrin yìí. Ó lóun ṣe síbẹ̀. Ó ní wọ́n tún bò òun léèrè pé àwọn wo lòun tún lè pè tí wọ́n lè send owó. Ó lóun wọ́n check fóònù òun, òun wà frustrated láti pe ọ̀rẹ́ òun kan tó send 20,000. Ó tún ní tóun ò bá tún pẹ́ lòmíì láti send owó, ó ní wọ́n pa òun. Ó lóun tún wà frustrated láti pe ọ̀rẹ́ òun kan tó lè òun máa ń gather owó padà, pé bí wọ́n lè pè kí náà fẹ́. Ó láwọn kidnapper fúnra wọn náà sọ pé àwọn fẹ́ ₦200,000. So ó náà bá ọ̀rẹ́ òun yìí sọ̀rọ̀ pé tí ò bá fẹ́ kó wọ́n kú, kí wọ́n send 200 kán bóun send owó kán jọ kán bóun wá. So ó ní wọ́n eventually send 200,000 s'account òun, òun tó forward ẹ̀ padà sínú account ó pe olóṣó tí wọ́n gbé ní Ní club yìí táwọn àti ọ̀rẹ́ rẹ̀ jọ gbé tó wà nílẹ̀ ilẹ̀ tí wọ́n ń bá sùn lọ́wọ́. Ó lóun tún send ẹ̀ sínú OPay account rẹ̀. Ìgbà yẹn náà tó wá lọ bá olóṣòyẹ pé ó yá, kí ni password OPay account rẹ̀? Ìyẹn ò wá mọ̀ ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní nà tó bóyá bẹ̀rù tó ní bẹ̀rù, bóyá ó ní bóyá bẹ̀rù tó ti mú. Ó ní kò mọ̀. Ó ló bẹ̀rẹ̀ sí ní stammer. Ó 1996, 1994. Ó ní àwọn tí wọ́n sì ká kidnapper yìí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe findings lórí pé ṣé code password tó ń pè correct ni wọ́n rí pé wrong password ni ọmọ yẹn ń pè fáwọn, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní nà, ni wọ́n sọ pé ó yá, ẹja waste bọ̀bọ̀ ìdánù, ó lè káàsì wa, ẹja waste bọ̀bọ̀ ìdánù, ó lè káàsì. Ó lóun sáà ń bẹ̀ wọ́n pé kán jọ kán má pa òun. Ó lóun kàn gbọ́rọ̀ òbọn gbàá tán yìnbọn ní nǹkan bóun lẹ́yìn. Àwọn ọlọ́pàá tó tẹ̀ ń ṣàlàyé fún wò pé bóyá wọ́n yìnbọn fún lẹ́yìn pé káwọn ó yẹ̀ wò bọ́. Nígbà tí wọ́n jẹ́ ẹ̀yìn rẹ̀ wò, wọn ò rí ìbọn kankan níbẹ̀, ojú ìbọn kankan pé ìbọn kankan bá. Ó tún sọ, ó ní nǹkan yẹn kàn bòun lẹ́yìn ni. Wọ́n ṣàdákẹ́, wọ́n fẹ́ jó parí story rẹ̀. Bó ṣe sọ̀rọ̀ ìtàn, ó ní bóun ṣe gbọ́rọ̀ òbọn yẹn lòun ti ń gbọ̀n nílẹ̀ ẹlẹ́, lòun dojúbolẹ̀. Ó nígbà tí ó fi tó bí ìṣẹ́jú 5 sí 10 tóun ó gbójú sókè, ó ní wọ́n ti lọ. Ó lóun wá lọ bí tí wọ́n gbé ọmọbìnrin yìí sí láti lọ wò bóyá wọ́n wà níbẹ̀. Ó ní wọ́n ti gbé ọmọbìnrin yìí lọ. Ẹ̀yin aráàlú, ẹ̀yin aráàlú, wọ́n perfect ọ̀rọ̀ wọn, wọ́n gbọ́n ní ìran wọn. Kò sí fóònù lọ́wọ́ ọmọ tí tá à ń pè ní boyfriend Bólúwa ti fẹ́ mọ́. Wọn ò rí fóònù Bólúwa ti fẹ́ mọ́, wọn ò rí lady tí wọ́n gbé lólóṣó mọ́. Àwọn kidnapper ti gbé wọn lọ. Àwọn ọkùnrin méjèèjì tí wọ́n gbé Bólúwa ti fẹ́ kúrò ní club tí wọ́n ti jọ kúrò, àwọn nìkan ni wọ́n lọ report sí police station. Ó ní bóun ṣe dìde lòun bẹ̀rẹ̀ sí ní sá lọ. Òun bẹ̀rẹ̀ sí òun rí ìyá kan, ìyá kan tí òun rí lòun yẹn tẹ̀ ń sá fóun. Òun padà wá lọ síbi táwọn mọ́rúwá wà. Bóun ṣe débi táwọn mọ́rúwá wà ní ẹni ìyá kan náà tún wá sọ pé àìdàkùn ẹ bá ràn lọ́wọ́ òun lọ́mọ. Ó ní bóun ṣe déwájú ta lé ẹ̀gbọ́n òun lòun bá ọ̀rẹ́ òun tó sá kúrò nínú mọ́tò tó sá lọ, lòun bá níwájú ta lé. Ibẹ̀ làwọn ti jọ ń rò pé káwọn lọ report ní station. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ bá wa gbọ́. Station tí wọ́n lọ, òun náà ti kó wọn wá síbi station tí àwa wà, tá a fi jọ lọ síwájú kọmíṣánná láti lọ rojọ́. Kọmíṣánná ní wọ́n mírí sí gbogbo ọ̀rọ̀ tó ń sọ torí it is full of lie. Wọ́n ní láti direct wa padà sí ọ̀dọ̀ second in command ní state CID. Ibẹ̀ la lọ pé káwọn náà tún bá wọn gbọ́ ẹjọ́ tí àwọn ìró bá a ṣe débẹ̀. Bó ṣe rọjọ́, àwọn tí òtún rẹ̀ sọ méjì sọ mẹ́ta, kò sí wàhálà, ẹjọ́ tó ń ròyìn kò bára wọn mu, torí lọ́ọ̀yà tó mú lẹ́yìn gan nígbà tó ń sọ̀rọ̀ ìṣe ló ti ń fẹsẹ̀ janlẹ̀ pé ṣé bá a ṣe lójú ìwòye tèmi, pé ṣé bá a ṣe kóra wa ló ṣe ń sọ yìí, because àwọn tá à ń sọ yìí, they are full of confidence. Aṣọ tó wọ̀ wá, senator materials tí wọ́n lọ̀ tó gbẹ dáadáa, òun àtọ̀rẹ́ rẹ̀ náà tó jọ wọ̀ wá, bàtà tó dá wà lẹ́sẹ̀ rẹ̀, irun tó sì dá wà lórí rẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣàánú ìyá yìí. Ìyá yìí ò lẹ́nìkan, ògùn àbíkẹ́ ìyá yìí rè. Ẹ ṣàánú fún ìyá yìí. Ìyá yìí yóò kú ni, àwọn aláṣẹṣẹ ń dúró tì í, òkú yìí ò gbọdọ̀ kú gbé. Ẹ ṣàánú wa, ẹ má jẹ́ káwọn yìí ò lọ gbé. Wọ́n wà lọ́dọ̀ àwọn state CID lọ́wọ́lọ́wọ́ tí mò ń sọ̀rọ̀ yìí, tí wọ́n sì investigate wọn lọ́wọ́. Mo fẹ́ kí ìdájọ́ òdodo kó ké lórí Bólúwatifẹ́ Ọmọnìyí Grace. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jẹ́ kó kú o, kí wọ́n fìyà jẹ wá gbé. Ògo ìdílé kan ṣoṣo, owó gbọ́múlé láńtà ní ìyá rẹ̀ gbà láti fi ràn nílé ìwé. Gbèsè pọ̀ nílẹ̀ rẹ̀kẹ̀tẹ̀. Tíyà yìí bá tẹnu bọ̀rọ̀, ẹkún ni ó wọ́n sùn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣàánú ìyá yìí, ẹ má jẹ́ kó fìyà jẹ ìyá yìí gbé. Ibi tí ìyá yìí ti fẹ́ bẹ̀rẹ̀ gan kò mọ̀, kò mọ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyá ìjọba gbé. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí ìyá ìjọba gbé. Ẹ ṣé o.